Ìyàwó mi ti léyàá mi jáde nílé, mi ò ṣe mọ́, Kọ́ládé ló sọ bẹ́ẹ̀. Àwọn àgbà bò wọ́n ní ọ̀rọ̀ tí olóko fi ń ṣẹkún sun ní àparò fi ń ṣẹ̀rìnrín. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ rí fún Ọ̀gbẹ́ni Kọ́ládé Thompson tó mú ẹjọ́ ìyàwó rẹ̀, abilékọ Taiwo Thompson, lọ sí kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà lágbègbè Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Bí baálé ilé yìí ṣe ń sunkún rojọ́ níwájú adájọ́ ilé-ẹjọ́ náà nítorí bọ́rọ̀ ọ̀hún ṣe ń ká a lára làwọn tó wà ní kóòtù ń rẹ́rìn-ín. Pẹ̀lú omijé lójú ní Kọ́ládé fi rojọ́ níwájú onídàájọ́ SM Akíntáyọ̀. Ó ní ọ̀rọ̀ ìyàwó òun yìí ti sú òun pátápátá, kí adájọ́ jọ̀wọ́ tú ìgbéyàwó ọlọ́dún gbọgbọrọ tó wà láàrin àwọn méjèèjì ká, kí oníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà tí baálé ilé yìí bá ọ̀rọ̀ rẹ̀ débì kan, níṣẹ́ ló tún bú sẹ́kún gbaragada. Ó ní ohun tó dùn òun jù nínú ọ̀rọ̀ ìyàwó òun yìí ni pé bí ọ̀rọ̀ tó máa ń rìn dé òru rẹ̀ ti pọ̀ jù, òun kò sì lè faradà á mọ́. Ó fi kún un pé tóun bá ti dé láti ibi iṣẹ́, dípò kíyàwó òun tètè lọ dáná oúnjẹ tóun àtàwọn ọmọ máa jẹ, ṣe ni yóò tún kí fóònù rẹ̀ mọ́lẹ̀ tí yóò sì máa pe àwọn ọ̀rẹ́kùnrin rẹ̀ gbogbo títí wọ ọ̀gànjọ́ òru. Ẹ̀sùn yìí àtàwọn míín ní Kọ́ládé rò papọ̀ tó fi sọ pé òun ò ṣe mọ́ rárá. Ó ní kí adájọ́ tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká kíákíá, kí wọ́n sì gba òun láàyè láti máa tọ́jú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó wà láàrin àwọn, nítorí pé ìyàwó òun yìí kò ní ààyè rárá láti máa ṣètọ́jú àwọn ọmọ náà bó bá lè gbà wọ́n sọ́dọ̀. Kọ́ládé ní, mo ṣe sùúrù gidigidi pẹ̀lú ìyàwó mi ni o. Bí wọ́n bá ń wá pamínkù tí ń sorí bẹ́ńbẹ́ sọ́kọ òun ni kì í lè ṣètọ́jú mi rárá nínú ilé. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé èmi ni màá lọ mú àwọn ọmọ wa wá láti iléèwé wọn. Èmi náà ni màá tún ṣètò ohun tí wọ́n máa jẹ bí wọ́n bá dé láti iléèwé. Bí mo bá sì sọ̀rọ̀ báyìí, ṣe ni yóò gbéjà kò mí lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Lára pé kò fẹ́ rí ẹnì kankan mọ́ mi mọ́ ló ṣe lé ìyá mi tó bí mi lọ́mọ. Ìyá mi kì í lè délé mi mọ́. Ó tún ti kó bá mi lọ́dọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ mi, táwọn yẹn pàápàá kì í wá sọ́dọ̀ mi mọ́ rárá. Nínú ọ̀rọ̀ tiẹ̀, abilékọ Taiwo Thompson ní kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn tí ọkọ òun fi kọ òun yìí. Ó ní ṣùgbọ́n ṣá o, Taiwo gbà pé lóòótọ́ lòun ti fìgbà kan lu gíláàsì ọkọ̀ rẹ̀ fọ́ nígbà tó fẹ́ pa òun lọ́jọ́ kan báyìí. Taiwo ní ẹranko gbáà lọkọ mi yìí, irọ́ sì ti pọ̀jù nínú ẹjọ́ wẹ́wẹ́ tó wáá rò nílé ẹjọ́ yìí. Èmi kọ́ ni mo lé ìyá rẹ̀ nílé rárá, kò wu ìyá náà mọ́ láti wá sílé wa ni kò ṣe wá mọ́. Ojoojúmọ́ ni ọkọ mi fi máa ń lù mí bíi bàrà. Màálùú tó kángun sí Fúlàní pàápàá kò jìyà tó mi. Èmi pàápàá ò ṣe mọ́. Ohun kan tí màá bẹ̀ ẹ́ fún ni pé kó jẹ́ kí n kó àwọn ọmọ mi yìí sọ́dọ̀ kí n lè máa ṣètọ́jú wọn dáadáa. Nígbà tí mo kọ́kọ́ kó ẹrù mi díẹ̀ jáde nílé rẹ̀, mo mú àwọn ọmọbìnrin méjì tí mo bí fún un pẹ̀lú mi, mo sì fi ọkùnrin kan ṣoṣo sílẹ̀ fún un pé kó máa ṣètọ́jú rẹ̀ lọ. Ṣùgbọ́n ṣe ló wáá fipá gba àwọn ọmọ náà lọ́wọ́ mi. Ohun tó sì sọ ni pé kí n kó àwọn ọmọ náà wá sọ́dọ̀ òun. Ó lóun fẹ́ fojú kàn wọ́n. Bí mo ṣe kó àwọn ọmọ náà lọ ló di pé kò kó wọn padà wá sọ́dọ̀ mi mọ́. Ó ti pààrọ̀ iléèwé wọn, kì í gbà mí láàyè láti fojú kàn wọ́n mọ́. Mo lọ sọ fáwọn ọlọ́pàá, wọn ò róhun gidi kan ṣe sí i. Ohun tí wọ́n sọ ni pé níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ wa ti délé ẹjọ́, kò sóhun táwọn máa ṣe sí i. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ báyìí ni pé kílé ẹjọ́ pàṣẹ fún ọkọ mi yìí pé kó fààyè gbà mí láti kó ìwọ̀nba ẹrù mi tó kù nílé rẹ̀, kó sì jẹ́ kí n máa ṣètọ́jú àwọn ọmọ mi lọ o. Adájọ́ abilékọ SM Akínyayọ̀ ti sún ìgbẹ́jọ́ àwọn tọkọtaya méjèèjì yìí sọ́jọ́ 17 oṣù keje ọdún 2023 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.